سترت عيوبي كلها عن عيونهم، والبستني ثوبا جميلا من الستر، فصاروا يحبوني ولست أنا الذي أحب، ولكن شبهوني بالغير. فحقق رجاهم يا إلهي وخالقي بحق الذي أنزلت في محكم الذكر، ولا تفضحن سري إلهي بينهم، وكل لي يا مولاي في موقف الحشر.
وكن لي يا مولاي في موقف الحشر.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. إن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Adá ọpẹ́ fún Ọlọ́run, àtọ̀rọ̀kẹ́ àtọ̀rọ̀gẹ̀fà níbo Muhammad kí Ọlọ́run Àtọ̀lọ́ Ọlọ́run àtòrí ajẹ́njẹ́tàn rẹ̀ kọ́lọ́n kó bá mú bá nẹ́bì àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti àwọn sàábé rẹ̀ àti gbogbo àwọn náà tá à ń gbìyànjú láti tẹ̀lé wọn tó fi dijọ́ gbẹ̀ndẹ̀ alkiyama.
صلى الله عليه وسلم. آمين.
Ní òní, pẹ̀lú ògo Ọlọ́run Ọba, à ń tẹ̀síwájú pẹ̀lú ètò wa, ètò Almawadda, ibi tá a ti ń bára wa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Ọlọ́run àtọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nípa tó ní ṣe pẹ̀lú ìgbéyàwó àti ìdílé mùsùlùmí. Àbí Ọlọ́run Ọba kọ́lọ́n kó mọ́sá jẹ́ kó ṣe wá láǹfààní láyé àti níjọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. Àwọn tí wọ́n so onígbọ̀wé tó wa, kọ́lọ́n kó bá wa san wọ́n ní ẹ̀san olóore láyé àti níjọ́ gbẹ̀ndẹ̀ alkiyama.
آمين.
Gbogbo dáadáa ayé àti tàlkiyama, kọ́lọ́n kó bá wa ṣe fún wọn. Oríire ayé àtàlkiyama, kọ́lọ́n kó bá wa ṣe fún wọn. Àwọn òbí wọn méjèèjì tí wọ́n wà níwájú Ọlọ́run, àbí Ọlọ́run Ọba kọ́lọ́n kó bá wa foríjì wọn, kọ́lọ́n kó bá wa ṣe wọ́n ní ẹni àlùjánnà.
آمين.
Àfidídé àsìkò yìí, a tún fi bẹ lọ́hùn fún àwọn tí wọ́n dá iléeṣẹ́ tá a ti ń sọ̀rọ̀ yìí kalẹ̀, àwọn olùdarí àtàláṣẹ iléeṣẹ́ wa Gèrè FM. A dúpẹ́ fún wọn, kọ́lọ́n kó bá wa ṣàlékún dáadáa fún wọn. Oríire tọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ fún wọn ní ẹnujọ́ mẹ́ta yìí, kọ́lọ́n kó bá wọn fi àlùbáríkà sí. Wọ́n gba PhD, pé kìí ṣe nǹkan tó rọrùn rárá. Àbí Ọlọ́run bá kún sábà fi àlùbáríkà sí. Gbogbo àwa náà tá à ń gbìyànjú láti nírú achievement bẹ́ẹ̀, kọ́lọ́n kó mọ́sá ṣe fún ẹnìkọ̀ọ̀kan. Gbogbo àwọn ọmọ ẹnìkọ̀ọ̀kan wa, kọ́lọ́n jẹ́ kí wọ́n yàn kan yànjú, kọ́lọ́n jẹ́ kí wọ́n ní àlùbáríkà. Ibi táwọn yà sí lónìí, gẹ́gẹ́ bí tíra tá à ń kà lọ náà ni tíra Bulughul Maram min Adillatil Ahkam tí àfàwà Ibn Hajar al-Asqalani, kọ́lọ́n kó bá wa kẹ́ àfà náà. Ìgbìyànjú tí wọ́n ṣe kalẹ̀ òun náà ni gbogbo wa náà là ń benefit ń bẹ́. Gbogbo àwọn tá a bá ní tíra yìí lọ́wọ́ nílé, ká ṣe kọ́dà ẹni tí ò bá ní tíra náà lọ́wọ́, òun náà lè download ẹ̀ lórí fóònù rẹ̀ kó náà máa bá wa ká lọ. Kìtáàbù Nikah, ibi tá a ti ń ka àwọn hadith lọ́kan ọ̀jọ̀ kan tó ń dá lérí ọ̀rọ̀ ìgbéyàwó àti ìdílé mùsùlùmí, òun náà ni ibi tá a wà. A ti ka àwọn hadith kan síwájú, àmọ́ hadith tá à ń kà lọ́wọ́ nísìn, hadith tó ní ṣe pẹ̀lú atabatul àbí tí ń kọ̀ndẹ́mù celibacy. So àwọn afáwa Sheikh Saad Sarumi, wọ́n ti wà pẹ̀lú wa nínú studio. Àwọn náà ni wọ́n mú bá wa tẹ̀síwájú pẹ̀lú ibi tá a dé níbi hadith yẹn. Tí a bá discuss hadith tán, pẹ̀lú ògo Ọlọ́run Ọba, a máa pàdé àfáwa Abdulsalam Aladodo tí wọ́n bá wa sọ lórí ìwé Halal Sex and Intimacy. Bákan náà, wọ́n tún bá gbà wá níyànjú nípa ìmọ̀ fún ọmọ lọ́yàn, torí pé láwùjọ wa nísìn, à ń rí i pé àwọn obìnrin ò tiẹ̀ fẹ́ fọmọ lọ́yàn mọ́.
Kí ni fúdù tí wọ́n máa ń lọ ra wọn, gbogbo ẹ̀ náà ti wá wọ́n nìsín. Ọlọ́run mú kálukú. So ẹ dákun, ẹ jẹ́ ká gbìyànjú, ẹ jẹ́ ká máa fún àwọn ọmọ wa ní ọyàn dáadáa, kọ́lọ́run bá kó ṣe ní ìrọ̀rùn fún wa. Bismillah.
Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah wa ala ahlihi wa ashabihi wa ba'd. An kí gbogbo ọmọ yàtọ̀ ń bọ̀ wá ní pé assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi ta'ala wa barakatuh.
Adúpẹ́ fún Ọlọ́run Ọba, ẹ̀yìn Ọlọ́run Ọba àti ọlá rẹ̀, ìtumọ̀ sí fún Muhammad sallallahu alayhi wa alihi wa sallam fil mala'i al-a'la inda al-malaika, yẹn bí àìtọ́ galọ́dọ̀ malaika kọ́lọ́ bá ní Muhammad.
Sallallahu alaihi wa sallam.
Asẹ́kùbọ̀ as-salatu kuma bá wọn sọ̀hábà ní Muhammad, kuma bá wọn tabi'in, kuma bá wọn tabi tabi'in àti gbogbo àwọn tí wọ́n tẹ̀lé ìmọ̀nà anna Muhammad sallallahu alayhi wa alihi wa sallam tí ó fi di ọjọ́ alqiyama. Amin. Eléyìí ni ètò al-Mawadda, gẹ́gẹ́ bí a ṣe mà tí a ti máa ń sọ̀rọ̀ nípa ilé lọ́kọláya. So pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run bá subhanahu wa ta'ala, lẹ́ni abẹ́rẹ́ mi tí àwọn barista wa Sheikh Abdullah Abdullatif As-Sudais hafidhahullah wa ra'ah tí wọ́n ti láti bẹ̀rẹ̀ à ń sọ nípa àtàbátùl náà là ń tẹ̀síwájú nípa rẹ̀ bẹ́ẹ̀ náà láti tún wá tẹ̀síwájú lónìí. À ń bẹ̀rẹ̀ wọn bá subhanahu wa ta'ala kó jẹ́ àtọ̀nà wa, kó fi wá sí kó ń gẹ́ àánú rẹ̀. Àmín. Tún pé ní ọ̀sẹ̀ tó lọ aka hadithi afáwà Anas bin Malik radiyallahu ta'ala anhu, so tí wọ́n ń sọ̀rọ̀ ipa pé anu Muhammad sallallahu alaihi wa sallam a máa pa wọn aláṣẹ pẹ̀lú pé kí àwọn máa fẹ́ ìyàwó, káwọn fẹ́ ìyàwó. So bákan náà ni ọwọ́ akọ̀ fún wa nípa tí wọ́n ń pè ní atabatul. Àṣàlàyé tí wọ́n ń pè ní atabatul, so pé òun náà ni pé wọ́n pè ní celibacy, pé tọ̀ kéèyàn ní èèyàn ní
Èèyàn ní fẹ́yàwó, bẹ́yàn ní lọ́kọ.
Lọ́kọ. So ìṣẹ̀lẹ̀ Islam wọ́n tako àṣà yìí, kò sí àṣà mùsùlùmí náà ní àṣà yẹn. So àwọn nínú àwọn tátàn tó ń fi kún tó pé a kàn sí látún kàn sí díẹ̀díẹ̀ nípa bẹ́ẹ̀ sínú hadith náà, nínú hadith yẹn náà wà pé nínú àwọn tí wọ́n máa ń pè ní ayé batuli, ẹgbẹ́ pé náà àṣà wọn àmọ̀gbọ́n náà nínú ilẹ̀ nínú ilẹ̀ nínú Ìlọrin rẹ̀ pé àti batuli àbí ọ̀pẹ́ ni. Tó ní pé àwọn tó ń pè ní batuli ọmọ pé Fatima, àwọn onímọ̀ ní pé wọ́n á tún máa pè Maryam ya Nabiyullahi Isa alayhi salam, wọ́n á máa alayhi salam.
Wọ́n pè wọ́n ní Bàtúlì.
wọ́n máa pè wọ́n ní Batuli. Wọ́n ní kókò sí tó fẹ́lẹ́ ní pé tó gbé àwọn méjì ní inqita'ihima ani nisa'i dunya aw ani nisa'i zamanihima. Àwọn méjì ní wọ́n já kúrò níbi ìmáṣepọ̀ pẹ̀lú àwọn obìnrin tí wọ́n jẹ́ Táìmù wọn, wọ́n dá dúró.
Táìmù wọn.
Kí ló wá fà ní pé nítorí kíni? Láti lè súnmọ́ Ọlọ́run Ọba, láti lè súnmọ́ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Wọn pé wọ́n jẹ́ ní tí wọ́n máa ń sin Ọlọ́run Ọba gan-an. So ilé látàrí eléyìí òun ló fà tí àwọn méjì tó fi máa ń pè wọ́n ní Batuli. So Batuli náà hadith yẹn wá ní ẹni hadith àwọn kà yìí, but àwọn sọ fún pé wa yanha ani tabattul nahyan shadida. Anu Muhammad sallallahu alaihi wa sallam ó kọ̀ fún wa níbi kí wọ́n wà yìí pé
Òní lọ́kọ, òní níyàwó.
But aslu pé nínú èdè tí wọ́n sọ̀rọ̀ pé àtabattul tó láti pé wọ́n pe àméjì, wọ́n jẹ́ kẹ́lí máa pé wọ́n pe àméjì ní batuli ní pé àwọn yẹn ní pé ìtorí ẹ̀sìn Ọlọ́run Ọba, kéèyàn torí ẹ̀sìn Ọlọ́run Ọba, kéèyàn wá dá
Kéèyàn dá wà níbì kan. Kìí ṣe kálúwà là ń sọ.
Pé ìyìn yọ ń jìnnà sáwọn èèyàn jọ mi kí n bá lè máa rí.
Èèyàn máa sin Ọlọ́run Ọba níbàámu pẹ̀lú súnà.
Kìtàbù, jazakumullahu khairan, ní ìbámu pẹ̀lú sunna ní Muhammad sallallahu alaihi wa sallam. So wa ragbatan fil akhirah, àwọn onígbẹ̀rẹ̀ tó tún fa ni pé àwọn ní àlìkìyàmà ni wọ́n ń fojú sùn.
Òun ló jẹ wọ́n lógún.
Jẹ wọ́n lógún. Maryam àti aṣíwájú wa Aisha, Fatima sallallahu alaihi wasallam, gbogbo tó ń fojú sùn ni pé àkìyàmà, ọ̀rọ̀ náà àkìyàmà tó tẹ́ tó wà mọ̀ nípa àkìyàmà yóò kó wal akhiratu khayrun wa abqa.
Fatima. Ọmọ Ànábì
Àkọ́ni pé sẹ́yìn àkìyàmà ni olóṣèlú ni òun ló ṣẹ́kù, òun sì olóore jù, òun sì ní ó ṣèkí ni òun náà ló ṣẹ́kù jù. So látara eléyìí ni àwọn fi ń pé àwọn láwọn ò ní lọ́kọ, pé wọ́n láwọn ò ní fẹ́ Ìyàwó.
Nínú èdè.
Àmọ́ ní èdè ni pé ìjìnà sí àwọn èèyàn, nítorí pé báyìí mo fẹ́ sin lọ́wọ́ ọba tí ìpínlẹ̀ àti kálúwà àbẹ̀ ìsàlàyé lẹ́ẹ̀kan.
Ká má lè díyàn lọ́wọ́ àti sin Ọlọ́run.
Kí wọ́n bá tẹ́ ń lé lábà ẹ̀sìn Ọlọ́run ọba, dùn Ọlọ́run ọba bọ̀ ìdí tí nínú ìsìláyé gẹ́gẹ́ tá à ń lò yà ní tẹ́wọ́n tá à ń sọ yà ni pé ìdádúró pé sẹ́líbẹ̀sì pé yìí ní lọ́kọ yìí sì ní Ànábì sallallahu alaihi wasallam. Àfọwọ́n náà sì ni pé Ànábì takò nahyan shadida, ká tó máa gbọ́ lẹ́ẹ̀kan sí tó ní agbára.
Ànábì takò. Ní títakò Tó ní agbára.
Mo ti rẹ́ nìkan tó sọ mi pé Lọ́tún pé ẹ̀dọ́kùn téèyàn bá ní, téèyàn bá lọ́kọ ńkọ́, kí n ná. Ah, ara o.
Wọ́n sì bẹ́ẹ̀.
Wọ́n sì bẹ́ẹ̀, ọbọ̀lọ̀ lọ́kọ ni. So ẹlòmíì wọn á wò pé kí ni ẹ mà kí sẹ́yìn bá lọ́kọ wa ńkọ́.
Ó tiẹ̀ wá ṣẹlẹ̀ pé àwọn ẹlòmíín wà tó jẹ́ pé bóyá ọkọ wọn kú, wọ́n wá dúró pé, "Ah, ṣé mo tiẹ̀ lè rọ́kọ mi tó dàbí ọkọ mi má báyìí?"
Ah,
Yóò wá yí ìpín sí pé òun ò tiẹ̀ ní.
Kankan kankan dá dúró jẹ́ kí n má kankan fọkọ kankan mọ́.
Ṣé irú èèyàn sọ wọn lè ṣe bẹ́ẹ̀?
Àwọn má ṣe bẹ́ẹ̀, dákun, wọ́n gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀.
Pé ìlérí èèyàn tí ó dàbí ọkọ mi.
Àwọn rí tó pé kí ni ẹ wo ẹ̀yà ẹ̀kọ́ ń bẹ̀rẹ̀ ní Muhammad sallallahu alaihi wasallam.
Laqad kana lakum uswatun hasana.
fi rasulillahi Ànábì náà lọ kọ́ àwọn sàhábà, lọ kọ́ wọn ní hadithi pé tádàwọ̀ Ọlọ́run bá kàn wọ́n. Pé tádàwọ̀ Ọlọ́run bá kàn Ẹ ṣe sùúrù, ẹ wọ́n pé inna lillahi wa inna ilayhi raji'un.
Kàn ṣe sùúrù. ilayhi raji'un.
Allahumma ajurni fi musibati wakhluf li khayran minha. Ẹ wọ́n báwọn. So hadithi yẹn gangan náà ni Ummu Salamata radiyallahu ta'ala anha wọ́n tọ̀ bá kọ̀ wọ́n lò. Hadithi yẹn wọ́n lò bá tí Ummu àti Abu Salama kú. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe wọ́n á ní ọ̀nà ẹ bá wọ ọmọ èèyàn, wọ́n mọ̀ pàdé Muhammad sallallahu alaihi wasallam yantiqu anil hawa in huwa illa wahyun yuha. Ànábì tó bá sọ wá àyè lọ́wọ́ ànábì, ànábì ò ní parọ́.
Ànábì sọ̀rọ̀ fẹ́ nú.
Wọ́n wò pé ah, bó mo sọ fẹ́ rí ẹni tó jẹ́ ọkọ tó dàbí Abu Salama níbi dáadáa, níbi ìmọ̀ ìtọ́jú obìnrin, níbi ìmọ̀ tí kéèyàn mọ̀ pé ìyàwó mi wà pé nǹkan tí ń ṣe ìyàwó mi ní ṣẹlẹ̀
Pé sọkùnrin míì tún lè tọ́jú mi báyìí.
Lọ́kọ̀ mi sì máa bí
Sọkùnrin míì tún lè understand mi báyìí.
Jazakumullahu khair. So ọkùnrin mi lè understand mi táti jọ ń bá bọ̀ láti jọ́ ìta fi ń bímọ fúnra wa, ta ló lè gbọ́ ahọ́n mi yé, ta ló lè mọ ìṣesí mi, ta ló lè mọ tí wọ́n bá fojú wọ lásán, ta lẹni tí ó mọ̀ yìí pé tí mo ní
Gbogbo eléyìí náà ni mo ń jẹ́ kéèyàn mọ̀ pé ọ̀rọ̀ ìgbéyàwó, àwọn information táwọn èèyàn ń gbọ́ níta tó yẹ pé ìgbéyàwó tí ò dáa ní information rẹ̀ spread jù, pé ìgbéyàwó tó dáa wà.
Wọ́n wá dáadáa tó pọ̀ bíbà.
Ìgbéyàwó tó dáa ní ìgbéyàwó Umu Salama àti Abu Salama, torí pé ìyàwó ní
ní ṣàlàyé dáadáa tọkọ rẹ̀ ń ṣe sí tó bá wọ̀ pé ǹjẹ́ òun lè rí ẹni tó dà gẹ́gẹ́ bí ọkọ.
Ẹlòmíì wàá wò pé láyé ànábì nìkan ni irú ẹ̀ tí máa ń ṣẹlẹ̀. Wàláhì ń ṣẹlẹ̀ láyé ìsìn. Mo ní àwọn obìnrin tó yẹ pé wọ́n sọ ọdún ẹ̀ fún mi sẹ́ pé òun ò lè dààmú ara òun pẹ̀lú pé kò sẹ́ni tó lè dàbí ọkọ.
Wọ́n dàbí ọmọ nínú àwọn tó yẹ pé wọ́n jẹ́ èèyàn ọkùnrin tó yẹ pé wọ́n fẹ́ obìnrin, tóbìnrin sì jẹ́ tó yẹ pé ó fi tó ní bá wọn lò.
Ẹ̀rí wa.
Ó fi tó
ní tó ní bó ṣe lówó tó, ó dẹ̀ kalẹ̀.
Gbà tí wọ́n padà fọ́ pẹ́ kí wọ́n tó fẹ́ ìyàwó mi, gbà tí wọ́n padà fẹ́ ìyàwó mi náà, wọ́n kàn fẹ́ àwọn ìyàwó wọn náà kì í pé wọ́n tẹ́ wọn lọ́rùn bíi ẹni àkọ́kọ́.
Ẹni àkọ́kọ́.
So ìmọ̀ látara kí ni, látara dáadáa ìmọ̀ ara ẹni.
So ìwọ tó ò tí ì lọ́kọ tó dúró lórí pé gbogbo àwọn information tá à ń gbọ́n pa àwọn marriage náà, ó kàn ń jẹ́ kí marriage yọ kúrò lọ́kàn, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀.
Má lọ bọ́ sínú.
Má ṣe bẹ́ẹ̀. Má sọ pé gbogbo àwọn ọkùnrin ni ò dáa, all men are bad, gẹ́gẹ́ báwọn ọkùnrin míì náà ṣe sọ pé all women are Gbogbo orúkọ báwọn kò tó.
bad. Àwọn tó dáa, àwọn tó gbùdù ń bẹ tí wọ́n bá di wọ́n pọ̀ nínú wọn.
Ìwọ sáà máa gbọ́ program wa kó fi mọ àwọn obìnrin tó dáa tó lọ bá, sì máa gbọ́ program wa kó fi mọ àwọn ọkùnrin tó dáa tó gbà fún tó jẹ́ kan jẹ́ ọkọ rẹ̀.
tó bá tó Wá rí ìyàwó bá wọn ọpọlọ wọn wá lọ́lọ́ ní orí ni ló wá bọ̀ ni àbóyá àwọn ló sì wá bọ̀ náà ni tó ọbọ̀lọ̀ sí ọ̀rọ̀ ní Muhammad sallallahu alaihi wasallam.
Kó tiẹ̀ tó kan istikhara sí ẹbẹ gbogbo àwọn nǹkan ta àwọn hadisi wa ta ti kà síwájú. Ẹ̀yẹn tunkahul mar'atu li arba'in. Ẹ̀rí àtúnbọ̀ wá síbẹ̀ torí pé àtúnkà lọ́rọ̀ anábìwá Muhammad sallallahu alayhi wa sallam, fadhakir fa inna dhikra tanfa'ul mu'minin. So gbogbo program tá à ń ṣe yìí náà, òun náà ni ó mọ wúwa lérí pé ìgbéyàwó nǹkan tí èèyàn gbọ́dọ̀ ṣe ni, torí pé ànábì kàn pa fún wa pé a gbọ́dọ̀ jìnnà sí kéèyàn wá sọ pé òun ò ní níyàwó àbó òun ní lọ́kọ.
Anasi wa kẹlima ayé pé mo ń tẹnu mọ́kànlá nígbà nígbà pé ànábì kọ̀ fún wa nahayan
ṣẹ̀dídà, ó ní ká máa underline.
Underline point wa ànábì lè nípa ọ̀rọ̀ rẹ̀, kò sí sọ̀rọ̀ tó rẹ̀ rárá.
Kódà mo gbọ́rọ̀ àfàwà Dr. Sharaf kọ́lọ̀kùnbà ṣàlékún dára fún gbọ́rọ̀ wọn kan tí wọ́n sọ pé àwọn àfáà kan sọ débi pé tí èèyàn bá kápá àti ṣèyàwó tí ò wá ṣèyàwó, àbí tó kápá àti lọ́kọ tí ò wá lọ́kọ, wípé ó fẹ́ẹ́ jọ bíi pé ìyẹn ti tako súnà níbà Muhammad sallallahu alaihi wasallam, tó yẹ pé téèyàn bá sọ̀rọ̀ gan, ó lè gbéyàn jáde kó nu Islam.
So lisan al-hali rẹ̀ sọ fún wa pé eléyìí ò serious, eléyìí
Pé eléyìí ò serious pẹ̀lú ẹ̀sìn. Bí ìgbà tó ń sọ pé ìgbéyàwó yẹn ò sínú ẹ̀sìn, n tó wà nínú ẹ̀sìn, òun sọ pé kò sínú ẹ̀sìn.
Ahán ìṣesí rẹ̀ ń sọ fún wa pé ìwọ yìí ìlú ọ̀gbọ́n.
Tọ́lọ́ náà sì tún sọ pé fankihu ma taba lakum, wọ́n láṣẹ ni, àṣẹ ló wá látọ̀dọ̀ Ọlọ́run ọba nípa rẹ̀. So afẹ́kẹ́ bá wa sọ̀rọ̀ tí Ummu Salama yẹn láti fi clear ọ̀rọ̀ àwọn tí wọ́n dúró pé lè rọ́kọ tó
ọkọ mi ti kú ti tán.
Ọkùnrin mi náà ṣe bẹ́ẹ̀ tí ó ní ta ló fẹ́ dàbí ìyàwó mi. Wàláhì, Ọlọ́run ṣàánú àwọn yẹn fa, ó fún àwọn yẹn níyàwó tó dáa, Ọlọ́run á dán wọn wò, ó sì gba ìyàwó yẹn lọ́wọ́ wọn. Ẹ̀wọ̀n kan ó wá kú pé níbo ni wàá gbé bàbá yìí, ta ni mo fẹ́ fẹ́, ta ni mo fẹ́ fẹ́ tí ò ní tàn mí.
tó lè dàbí lágbájá tó ti kú,
Ẹlòmíì wà níyàwó dòní, kò níyàwó mi dòní. Ẹ máa wọ pé bó ní sẹ wọn ń sáyé. So ẹ bá wa gbà wọn nímọ̀ràn kan níyàwó mi, ẹni tó yẹ kó níyàwó mi tí ó ti níyàwó mi, ẹni tó yẹ kó lọ́kọ mi tí ó ti lọ́kọ mi, ẹ bá wa gbà wọn mọ̀ràn.
So náà ní pé nínú ọ̀rọ̀ ìyàwó Ummu Salama radiyallahu ta'ala anha tá à ń sọ, ẹ̀kọ́ ńlá bẹ́ẹ̀ eléyìí yóò máa jẹ́ ìmọ̀ràn tẹ́níká fún àwọn tó ń gbọ́ wa.
Àwọn sálàf ní ká tẹ̀lé.
Wa. Ummu Salama radiyallahu ta'ala anha, a rí pé ńgbà tí ó yí Abu Salama pé wọn pé bóòlù òun sì fẹ́ rọkọ tó dàbí tó gbọ́ ahọ́n àwọn tí ó mọ ìtọ́jú wọn, ọkùnrin sì máa ń tọ́jú wọn. Àmọ́ àdìsí náà bí kọ́ wọ́n sọ pé tó yóò pé tó Ànábì sallallahu alaihi wasallam òdodo lọ́wọ́ rẹ̀.
Àdánwò dé ni.
Àdánwò sallallahu alaihi wasallam wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe kí ni o, ó bẹ̀rẹ̀ sí ní ka àdúrà yẹn, àdúrà yẹn ń ka àdúrà ní sìn wọ́n pé sísì rí ọkọ yóò lóun sọ pé sísì rí ọkọ tó dàbí Abu Salama yẹn, sísì rí ọkọ tó dàbí. Àmọ́ wọn pé Ànábì ò ní sọ ìwọ ìfẹ́ nú.
Nínú àdánwò tó ga jù òun ni kéèyàn lùsì ọkọ àbí kó lùsì ìyàwó.
Wallahi ìtọ́jú pé àwọn tó wá jẹ́
Kọ́lọ́mọ́ tí fi irú ẹ̀ dán wa wò báyìí.
Dáadáa sí ni àmì tó ń bá àwọn èèyàn rí. Ẹgbẹ́ ní Muhammad sallallahu alaihi wasallam àti ìyàwó Khadija náà kú. Ànábì mú Àwọn pé kí ni kan ní amul huzni, amul huzni, àwọn ọdún ìbànújẹ́ fún Muhammad sallallahu alaihi wasallam.
Ó fi Ànábì.
Ẹgbẹ́ tó máa fẹ́ ní mu kí ni pé ọdún ìbànújẹ́ náà fi ní mu amul huzni. Tó pé kí ni ìgbà wọn náà tún ní kọ̀ pé náà Abu Talib náà kú. So
gbogbo ẹ̀ wá ṣubú léra wọn fún Ànábì sallallahu alaihi wasallam. Bó tilẹ̀ jẹ́ pé Abu Talib ní ìsìn kì í ṣe mùsùlùmí fa, àmọ́ dídúró tó dúró fún Ànábì
àmọ́ ó ní ipa tí tí ń ṣe dìfà ń dáàbò bá ní Muhammad sallallahu alaihi wasallam, kò jẹ́ kó wà wọ̀ tá a tún tẹ́ ń fẹ́ gbogbo ète wọn, ète pé owó tán pa láti sànú Muhammad sọ̀rọ̀ tùtà òun ń búlọ́ọ̀kù yẹn ń dí yìí. Ìyàwó Aisha, àyàwó Khadija, àwọn ará àánú Muhammad sallallahu alaihi wasallam látara pé arizikì.
Gbogbo eléyìí náà ní ìsìn tí tó ń kọ́ wa ni pé ká jẹ́ káyé kó kéré lẹ́mìí wa. Pé wọn ní fẹ́yàwó mi lémi, wọn ní ṣe kínní kan. Ọlọ́mọdé á ti ṣàfẹ́kù ara wa nísìn.
Lásìkò bá ti tó tó ti wá ní kádàrá, ìyá kádàrá Ọlọ́run ní ọ̀sẹ̀ ni ìyẹn tá a dàbà ara yàn. So kọ́lọ́mọsá àti ká gbẹ́sìn rẹ̀ yìí.
Àmín, àmín.
So pé ó wá bẹ̀rẹ̀ sí ní sọ pé sísì rí báyìí, sísì rẹ̀ ń tọ́ dàbí ọkọ mi. But wòye máa ṣàdúrà tá níbi sọ pé Allahumma hujurni inna lillahi wa inna ilayhi raji'un, Allahumma hujurni fi musibati wakhluf li khayran minha. Ń ṣàdúrà yẹn bàtọ́ wá sí wàláì alẹ́ Muhammad sallallahu alaihi wasallam lọ́wọ́ akọni sí kó wọn fẹ́. Inú rẹ̀ wá dùn pé sí mi náà mo lè jẹ́ ìyàwó ànábì tó ti ga, mo lè jẹ́ ìyàwó ànábì. Eléyìí àìpé àwọn níbi òdodo lọ́wọ́ ní Muhammad sallallahu alaihi wa sallam.
Gbogbo ọ̀nà sílẹ̀ ànábì fi ju Umu Salama, Abu Salama lọ. Gbogbo ọ̀nà. Àbí kọ̀ǹfàmù ẹ̀ pé àdúrà yẹn gbà. So gbogbo àwọn táwọn náà wà ní situation, ẹ bá wa wí àdúrà yẹn lẹ́ẹ̀kan sí.
Inna lillahi, bismillahir rahmanir rahim, inna lillahi wa inna ilayhi raji'un.
Ntẹ́ mọ̀ wí nù.
Allahumma hujurni fi musibati fakhluf li khayran minha. Ọlọ́run báwo dákun àdáwò tó fi kàmí yìí sàmì lẹ́sàn rẹ̀ yẹn rí dáadáa rẹ̀ wakhluf li khayran minha, nítorí wàá lórí ju nítorí bọ́ lọ́wọ́ mi lọ dákun fi pa wà fún mi. So Ọlọ́run ti ṣe bẹ́ẹ̀.
Ó dà pé nínú àwọn nǹkan tó tún wá fà tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin tí wọ́n fi ń bẹ̀rù nísìnyí ó ní pé àwọn ọkùnrin míì wà tó yẹ pé wọ́n kàn wá, wọ́n fẹ́ wá ṣe wọ́n sùtà ni. Kò í ṣe pọ́ fẹ́ fẹ́ jẹ newly. Wọ́n kàn wò pé
wọ́n lù wọ́n jìbìtì.
Yóò kàn wá díẹ̀, yóò kàn ṣe ṣúẹ́ṣúẹ́, tó bá yá yóò tún lọ. So n tí máa discourage àwọn obìnrin mìíràn tó ń ọ̀tọ̀ Ọkọ mi ti kú, jẹ́ ń jòkó táwọn ọmọ mi.
Ọkùnrin ẹlòmíín ní orí obìnrin mi láwọ̀kọ́, ọkùnrin mi ò wá àkọ́kọ́ ló mọ dáadáa wá, wọ́n lẹ́yìn kejì tó mọ dáadáa wá, wọ́n padà yá báyìí yóò bá tún yọ ọwọ́ wa tó tẹ́lẹ̀ tó lómi náà kò tún ní wá mọ́ ètò eré náà. So yóò wá pé kí ni aláwọ̀ wọn kàn wá, wọn kàn wá, wọn kàn wá náà, wọn náà fi wálẹ̀ náà ni.
Ọkùnrin ọ̀wà àrùn sóbìnrin míì.
Jòkó táwọn ọmọ mi jẹ, ọkùnrin wo, ọkùnrin wo. So tí máa tún ṣẹlẹ̀ sí.
Bẹ́ẹ̀ náà ni ọkùnrin míì náà tó ẹkún náà níyàwó mi tí ò ní tí ò tó jẹ́ kí gbogbo àwọn tí ń kó sí lọ́wọ́ bí ká máa gbowó lọ́wọ́ rẹ̀.
Tó jẹ́ pé Bẹ́ẹ̀ ni ẹ̀tàn.
Wọ́n kàn máa tán ni, tó bá padà yá wọn.
Wọ́n padà wọ́n fi bẹ́ẹ̀. So owó ìwọ náà ó ṣe ṣe kó pọ̀ ọkùnrin náà wò pé Èèyàn fẹ́ fẹ́ láwo obìnrin jẹ, dákun bẹ́ẹ̀ àti máa ra búkà, máa lọ búkà náà, máa dáká.
Kó yẹn lágara.
Wọ́n ti dáká búkà láti ṣe wíwẹ̀ lọ́sọ̀bọ̀ ẹ̀dá rẹ̀ sí mẹ́ta wíwẹ̀ wọ́n máa ṣe kàn sí mímì lọ. Ọ̀wọ́ lẹ́kọ̀ọ́láyà kọjá oúnjẹ nìkan. Ọ̀wọ́ pé à ń jẹun nìkan ó fún mi.
Kódò kọjá àbálòpọ̀ gan. Àní kéèyàn tiẹ̀ máa rí èèyàn jókòó tí kẹjọ máa sọ̀rọ̀, èyí ò náà Nǹkan
lásán. Orí ńlá tó bọ̀ àyà orí ńlá ni. Tó bá kábọ̀ náà àdìsí báyà mi.
Bẹ́ẹ̀.
Naam. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam Wọ́n wá pàṣẹ, wọ́n ní wa yaqulu, ànábì sọ pé tazawwaju alwaduda alwaluda alwaluda alwaduda.
Sallallahu alaihi wasallam.
Ànábì ní ẹ fẹ́ yàwó. Tazawwaju alwaduda alwaluda alwaluda. Aláàkọ́ alwalud, ẹlẹ́ẹ̀kejì alwadud.
Alwadud.
Ànábì ìròyìn rẹ̀, obìnrin fẹ́ obìnrin alwaluda tí ó jẹ́ obìnrin tí ó yí máa bímọ fún ni.
Obìnrin tó wà fertile.
Wọ́n fertile. Wọ́n ti ń bẹ ibẹ̀ wọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bọ̀. Bákan náà alwaduda, obìnrin tó yẹ kó nífẹ̀ẹ́ yàn. Ní pé ọ̀pọ̀lọpọ̀ ń fẹ́ ìyàwó ni wọn ò wẹ́ni tó fẹ́ràn wọn. Ló gbé ọ̀pọ̀ pẹ̀lú Christ wọn fi ń ṣẹlẹ̀ nínú àwọn ìbíyàwó míì náà.
Kó tó di pé èèyàn ó fẹ́ yàwó, èèyàn gbọ́dọ̀ ensure pé ẹni yìí ó ní interest.
Ẹlòmíì ní òun lòun ń fẹ́ obìnrin, obìnrin ò fẹ́.
Kò tiẹ̀ sí tẹ́lòmíì ò lè ṣe láti fi mú obìnrin. Tó bá ti ń ṣe wàhálà jù, Ah, wàhálà dé.
Ilé obìnrin. Obìnrin pé obìnrin lé obìnrin ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin náà tí wọ́n á ní eré ẹlòmíì ò tí ì pé ní sinna. Bá bá ṣe máa ń sọ Ọlọ́run alẹ́ sànú ẹ̀rọ kọ́lọ́run ní kéwìn pé tí wọ́n bá fẹ́ fẹ́ obìnrin ní èdè tó yé mi, mo bá lọ́dọ̀ àwọn àgbàlagbà Pẹ̀lú hadisi yìí, pẹ̀lú hadisi, pẹ̀lú tí mo tún wá lọ́dọ̀ àwọn àgbàlagbà kó tó pé máa tún wá ń padà ń kà hadisi àti ń kíkọ ẹ̀kọ́ lé lọ́dọ̀ àwọn àgbà tó pé onímọ̀ ìpele àdisi náà ni àwọn náà ń gbọ́n yìí náà lọ ní pé tí wọ́n bá fẹ́ fẹ́ obìnrin, àbọ̀ sì fẹ́ lọ́kọ náà, ẹni tí ń bá ń gbọ̀n fún ọ, tí ń dààmú léyìí rẹ̀, tí wọ́n pọ̀ kọ̀ ọkún, tó máa béèrè lẹ́mẹ̀wá, tó sì pé eléyìí
Pẹ̀lú hadisi yìí. Tó yẹ pé kò sí nǹkan tí ò fẹ́ lè ṣe fún ọ gan láti rí pé kò lè jẹ́ ìyàwó òun.
Rẹ̀ àbíkọ́ fi lè jọ́kọ rẹ̀, irú àwọn ẹ̀yìn wọn gangan ìyàwó rẹ̀ náà, ọkọ rẹ̀ náà ni. Bọ̀ kiri kan wá máa ń ṣẹlẹ̀ nígbà mi, ojú kòkòrò máa ń dọ̀ máa níbi àdámọ́ lọ́pọ̀lọpọ̀ máa níbi àdámọ́ máa ń dọ̀ láàmú. Wọ́n lẹ́tà bá ọkùnrin odò ní kọ́lọ́kọ́ sànù wa ni. Ẹlòmíì tí ọ̀ wá fẹ́ràn rẹ̀, òun ní màá lọ wù. So ومن البلية أن تحبوا ومن تحب يحب غيرك. ومن البلية أن تحبوا
ẹni tí wọ́n nífẹ̀ẹ́ sí.
Àbí an tuhibbu tó yẹ kó yá bá mọ́ ajá jámù an tuhibba kọ́ máa nífẹ̀ẹ́ yẹn kan, an tuhibbu kọ́ máa nífẹ̀ẹ́ yẹn kan. ومن البلية أن تحبوا ومن البلية أن تحب. Ìfẹ́ yẹn lọ bìtìbárì jámì àti bìtìbárì fọ́ọ̀dù rẹ̀ tó ní pé nínú àdánwò ní kọ́ yẹ pé kọ́ ọ máa nífẹ̀ẹ́ yẹn, ẹni tó wá nífẹ̀ẹ́ òun yuhibbu dọ́yọ́ká Yuhibbu dọ́yọ́ bìkẹ́ wọn kà bìdọ́ yẹ kó máa ìnira lòun fẹ́ fún ọ bí wọ́n ṣe ń fẹ́ wọn kára ní ọ kan ní kọ́dà ó dààmú gan ìgbà tó fi wáyé wa wọ́n da mi sí lérí, wọ́n ṣe kíníkan sí kọ́dà mọ́tò fẹ́ gbà tán kíníkan tó pé ní tó sáà máa jẹ́ nira rẹ̀ wọn lòun fẹ́.
Kò nífẹ̀ẹ́ rẹ̀, wọ́n nífẹ̀ẹ́ lòmíì.
Tọ́pẹ́ tó yẹn bá sì fẹ́ràn yàn lóòótọ́, òní fẹ́ ká burú tẹ̀ sí rárá, òní fẹ́ ké rárá.
Ẹni tí bá tí wọ́n fẹ́ ká burú séèyàn kò nífẹ̀ẹ́ yàn.
Ayà kìtọ́ wá ní ọmọ yuhibbu yuhibbu ghayraka, ẹni tó nífẹ̀ẹ́ wọn máa nífẹ̀ẹ́ ẹlòmíì.
Má dúró síbẹ̀ o.
Yóò bá àwọn ẹ̀sẹ̀ fi hàn wọn fẹ́. So tètè yá ẹni tó fi ọ̀hún.
Gbọ́ advice Anabi sallallahu alaihi wasallam.
Kọ́lẹ̀ lómi sọ ọmọ ní kò fáyìn ni. Ah, subhanallah.
Oríṣiríṣi.
Kò fáyìn ni. Bọ́ ẹni tí ń sọ pé kò fáyìn yóò lọ́bẹ̀ lómi pé òdòdó náà tó àríbáwí. Àmọ́ síbẹ̀ Ara rẹ̀ náà ni.
Torí pé ara rẹ̀ náà ni. Ara rẹ̀ náà ni.
Òwe tó
Kéèyàn tó bá wúyàn ni kéèyàn fẹ́.
Ọ̀dà máa tọ́ balẹ̀ kún nínú nìsa.
nínú nìsa.
Tó pé ẹ lọ́nà ẹ wò ẹ fẹ́ ní tó bá.
Torí pé tó o bá fẹ́ ni tó wù ọ́, tó bá padà yá, ń padà máa di wàhálà.
Wàhálà.
Fankihu ma taba lakum minan nisa.
Pẹ̀lú ọ̀rọ̀ tẹ wá sọ yìí nìsín, ẹ jẹ́ ká wò dáadáa. Àwọn tí wọ́n máa ń pretend kọ, ẹ ń sọ nísìn pé ọkùnrin tó bá fẹ́ obìnrin tí ó bá fẹ́ lọ́kọ, ọkùnrin tí ń dààmú fún un òun ni kò fẹ́.
Olùkọ́ fẹ́.
Àwọn ọkùnrin kan wà, kò sí irú dààmú tí wọ́n lè dààmú láti fẹ́ obìnrin. Tí wọ́n bá fẹ́ tán, wọ́n kàn relax ni. Gbogbo ohun tí wọ́n ń ṣe tẹ́lẹ̀, wọn ò ní ṣe mọ́.
Tó wá rí wa ọ̀kọ́rọ́mọkùnrin lọ, yóò wá ní ìdíkọ̀kùnrin tó wá wá pé lápájá yìí ń gbọ̀n pé ń gbọ̀n lérí mi lóòótọ́, ẹ dákun bá ń wádìí rẹ̀ sí kékeré bí sọ máa ń ṣe jàǹbá bá obìnrin nù. Ọ wádìí nù.
Kéèyàn ṣèwádìí.
Ó sì wádìí dáadáa.
Investigation.
Ṣé kékeré bí sọ máa ń ṣe sáwọn obìnrin nù ni ń gbọ̀n báàrò lílẹ̀ bá ti rí mi báyìí ọmọ ìdààmú ni sí kékeré pé ṣé ó fẹ́ fẹ́ ló tó bá wọn àbó ń dàbá kan tó fẹ́ àbọ̀ fẹ́ ní ìlú jìbìtì lásán báyìí lùmí yóò ti tó àdúrà.
tójú rẹ̀ rí. Kódà ìyàwó mi padà ń béèrè lọ́wọ́ ọkọ rẹ̀ pé, "Ah, bẹ́ẹ̀ sì máa ń ṣe tẹ́lẹ̀ kọ́ yìí, ẹ jẹ́ wàá kà mí kún mọ́." Ọkọ wọn máa sọ fún un pé, "Ah, èyí chase ọkùnrin obìnrin forever." Tó mí pé torí pé ọ fẹ́ fẹ́ ń òní gbogbo nǹkan tó ń ṣe, ìgbà tó wá fẹ́ tán, wàá relax, gbogbo àwọn nǹkan tó ẹ̀kọ́ máa ṣe fún un kò ṣe mọ́.
Ọwọ́ change.
Kọ́lọ́n kò ṣàánú. Ẹ jẹ́ ká dúró mẹ́rin lónìí. Alwalud ń bọ̀ wá bẹ́ẹ̀, á sì wá translate ẹ̀, tá a sì tún ṣe àlàyé nípa rẹ̀, kọ́mọ̀ ọba kó ṣe ní ìrọ̀rùn fún wa. Àfáàwọ̀ Abdulsalam Aládòdó, àwọn ni ó kà báyìí tí wọ́n mọ̀ bá wa sọ̀rọ̀ lórí ìwé Halal Sex and Intimacy. Àmọ́ kó tó di pa bọ́ síbi ìwé Halal Sex and Intimacy, ọ̀rọ̀ kan wà tí ń lọ nílùú báyìí nípa àfọmọlọ́yàn àfọmọlọ́yàn. Kí ni Islam sọ lórí rẹ̀? Torí pé àwa mùsùlùmí, kò sí tọ́lọ́run ò ṣe fún wa nínú Alukur'an ni nínú sunnah Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ ni ó ṣe rí ọmọ látìgbà tí kódà látìgbà tó yún bá ti dé, ń tá a máa ṣe títí tọmọ yóò fi délé ayé, títí tọmọ yẹn tó fi dàgbà.
Tóyún bá ti dé bẹ́ẹ̀.
Islam ti kọ́ wa ní gbogbo ẹ̀. Ẹ bá wa ṣàlàyé, torí àwọn obìnrin láyè sí wọn fẹ́ fọmọ lọ́yàn mọ́ o. Kọ́nà kó ṣàánú wa.
Amin. Bismillah wa salatu wa salamu ala rasulillah wa ala ahlihi wa sahbihi wa man walahu wa ba'd. Adáwọ̀pẹ́ fún Allah subhanahu wa ta'ala. Atọrọ ìkẹ́ atọrọ ìkẹ́ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àtàwọn aráàlú àtàwọn sahaba rẹ̀. Akí àwọn afáwà tá ní bá sọ̀rọ̀ látàwọn àbí Allah subhanahu wa ta'ala kó bá ṣàlékún dáadáa fún wa. Ẹ̀rí níbi hadithi tí Sheikh Saad Sarumi tí wọ́n kà kányìn fún wa yìí, ibẹ̀ náà láti wọlé. Ànábì sallallahu alayhi wa sallam sọ pé tazawwajul waluda alwaduda. So kí èèyàn nígbà tọkùnrin yóò bá ṣàṣàyè obìnrin tí ó bá fẹ́, kó fẹ́ obìnrin tó jẹ́ wípé bímọ bímọ ni. Ṣé wọn kó rí ọ̀rọ̀ fertility náà la wà lórí ìwé halal intimacy tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. So àwa ṣàlàyé pé ọmọ bíbí ẹ̀bùn lọ́lọ́run ọba àlekè ọlá fi ṣe. Ọlọ́run ó bùn ẹlòmíì lọ́kùnrin, yóò bùn ẹlòmíì lóbìnrin, Ọlọ́run bùn ẹlòmíì níbejì, Ọlọ́run sì lè chúùsì láti máa bùn ẹlòmíì ní kankan. Ẹni tọ́lọ́run bá wá ṣàánú látàrí pé Ọlọ́run bùn lọ́mọ ni, ó wá láwọn ẹ̀tọ́ tó gbọdọ̀ máa ṣe nígbà tó pé Ọlọ́run ọba àlekè ọlá ṣàánú rẹ̀ náà ni, òun náà gbọdọ̀ ṣàánú ọmọ tó bí ni. Lára àánú tí ìyá tó bí ọmọ tí ó ṣe fún ọmọ tó bá bí, òun náà ni wípé kó ṣe kí ni, kó fún ọmọ rẹ̀ lọ́yàn. Ká tó tún lọ síbẹ̀ wọn, àwọn kan wà nínú àwọn obìnrin ní sọ wípé gẹ́gẹ́ bí àfáà ti sọ fún wa nínú hadith, tazawwajul waluda alwaduda. Àwọn obìnrin wà ní sọ pé àwọn ò ti sọ fọkùnrin tó bá fẹ́ wọn sílé pé èmi ò ní interest láti bímọ kankan o. Wọ́n ti wà nísìnyí báyìí, wọ́n ó jẹ́ kó yé yín pé kákànjọ wà as partner lásán, kákànjọ wọn gbádùn ara wa ni, èmi ò ráyè àti bímọ kankan. Kódà èmi ò sì sọ pé Kò tí bímọ tẹ́lẹ̀, kò fẹ́ bí rárá náà ni.
Ṣé o ti bímọ tẹ́lẹ̀ ni? Àmọ̀ sí àgbákò.
Kódà èmi ò sì sọ pé ọ̀dà kìí ṣe pé bóyá òun ò fẹ́ bímọ, òun ò fẹ́ gbé oyún ni. Yóò ní àwọn wá interested láti lọ́mọ láyé nítòótọ́, Àmọ́ òun ò fẹ́ gbé bẹ́ẹ̀ ni, surrogacy ni.
Surrogacy.
Kò sí tó ṣe o.
Yóò lọ Surrogacy.
Yóò ní kán gba sperm titọkọ òun, kán gba egg lára òun, kán lọ kán wá ẹni surrogate mother, Kán fertilize sínú ẹlòmíì pé ẹni wọ́n bá wọn gbọ́ Tó ní tó bá sì fi mú un ṣerú nǹkan báwọn, ní tó súnmọ́ náà ni pé kò ready láti ẹ̀dí fọmọ òun lọ́yàn gan.
sínú ẹlòmíì. Wọ́n pè ní surrogacy. Ẹni tí ò lè lóyún.
Ẹni tí ò lè lóyún ẹni tí sọ pé òun fẹ́ fọmọ lọ́yàn, so ó fẹ́ outsource gbogbo ẹ̀ fún ẹlòmíràn.
Yóò sọ pé
So lára nǹkan tí àwọn ìjọba wa tí wọ́n wá ń pariwo rẹ̀ káàkiri, tán ní káwọn elétò ìlera kan máa sọ fún àwọn èèyàn ní gbogbo hospital. Ẹ rí i pé lọ́sibítù táwọn obìnrin tán bá lóyún, tán bá lọ fún antenatal, àwọn nọ́ọ̀sì wọn pariwo rẹ̀ fún wọn pé ẹ fún ọmọ yín lọ́yàn o, tọ́lọ́run bá ti ní kẹ́ rúwé kẹ́ sọ́ọ́rẹ́, ẹ fún ọmọ yín lọ́yàn o. Wọ́n sọ pé tọ̀ tó bá ti tẹ bá ti kọ́kọ́ bímọ tán, Ó ní tán pè ní early initiation of breastfeeding. Lẹ́yìn ìgbà tó bá bímọ tán, ìgbà tó bá kọ́kọ́ bímọ òun, lẹ́yìn ìgbà wákàtí mélòó kan, òun ó gbọ́mọ wá, ọyàn ni ọmọ kọ́kọ́ mu, kò ní mu kankan mí.
The first thing.
The first thing tí ó kọ́kọ́ ṣe nìyẹn, lẹ́ni tọ́lọ́run bá fà láfíà sí ọmọ tó bí lára o. Ó ní kankan tá ń pè ní colostrum, bí omi ọmú náà ni, àmọ́ bí yẹ́lò báyìí lòun ṣe máa ń rí. Òun wọ́n sọ pé ó jẹ́ nǹkan tí máa ń ṣe ọmọ láǹfààní púpọ̀.
Ọmọ láǹfààní.
Tòun ní kọ́kọ́ mu láyàyà rẹ̀. Lẹ́yìn ìgbà wọn, wọ́n sọ pé ọmọ ṣe exclusive breastfeeding.
Breastfeeding.
Exclusive breastfeeding ni pé ọmọ ó mu oyún oṣù 6 tí ò ní fi nǹkan kan míì jà.
Consecutively.
Ọmọ ṣe kí ni?
Kò ní jẹ oúnjẹ míì.
Yóò mu oyún oṣù 6.
Ọyàn.
Ọyàn, yóò mu ọyàn oṣù 6.
Oṣù 6.
Èyí tí ò ní fi nǹkan kan míì jà, tí ò ní jẹun, kò ní jàmàlà, kò ní jẹ ká, kò ní jẹ gbogbo nǹkan míì fún oṣù 6 gbáko, láti pé kán bá fi lè pín wá fi pé gbogbo ọyàn tí ń mu láyà rẹ̀ ń ṣe láǹfààní.
Gbáko. Kọ́dà mo lẹ́nìkan tó yẹ pé òun máa ń ṣe fáwọn èèyàn wípé ah, exclusive lòun fẹ́ kán ṣe.
Ṣe náà.
Yóò wá lọ ra Bournvita àti milk, gbogbo ẹ̀ tí obìnrin yẹn tí ó fi ní nutrient dáadáa lára, yóò wá rà fún ìyàwó ẹ̀.
Tí ó fi ní nutrient láti máa Kọ́yàn rẹ̀ máa ṣe kó bàa lè máa fún ọmọ lọ́yàn.
Pé bẹ́ẹ̀ mi ṣe máa ṣe fún ìyàwó mi ni.
Allahu Akbar.
Kọ́dà ẹni yẹn ṣe nígbà tí mo kọ́kọ́ bí ọmọ, kọ́lọ̀ kó bá ṣe ẹni yẹn ní.
Allahu Akbar. Ọlọ́run àṣọ lẹ́sìn So lẹ́yìn eléyìí, ohun ẹni òbí tó wá gbìyànjú tó fún ọmọ rẹ̀ lọ́yàn oṣù 6 òun, wọ́n tún wá ṣe nǹkan tó ń pè ní complementary breastfeeding.
Níbo lẹ ti rí gbogbo nǹkan tẹ́ ẹ̀ sọ yìí?
Gẹ́gẹ́ bá ṣe gẹ́gẹ́ Lára tí ìjọba àpapọ̀ tán gbélé wa lọ́wọ́ nínú mánà àti bẹ̀ lọ́wọ́ mi yìí náà ní pé ká fi ṣe wá sí fáwọn èèyàn wa pé gẹ́gẹ́ báwọn elétò ìlera ṣe ń sọ̀rọ̀ rẹ̀ ní iléeṣẹ́ tiwọn, káwa tí àjọmọ kéwú náà, káwa náà máa sọ fún àwọn tá à ń ṣe wá sí fún.
Tí yóò ṣe wọ́n láǹfààní.
Yóò ṣe wọ́n láǹfààní.
Ọlọ́run tó wá ní kó gbé ètò tiwa mu.
Kó bẹ́tò tiwa mu.
Kọ́dà níta tó ń sọ lọ́wọ́ nù.
Náà. So wọ́n tún wá ṣe complementary breastfeeding.
Kọ́lọ́n kò ṣe
Complementary breastfeeding ni wípé bí wọ́n ṣe ń fún ọmọ lọ́yàn yẹn, ó ti ṣe exclusive oṣù 6 yẹn o. Bọ́n ṣe ọmọ wọn tún wá máa continue wọn mọ ọyàn lọ, kì í ṣe pé yóò dọ́yàn dúró lẹ́yìn oṣù 6, àmọ́ yóò máa jẹ àwọn nǹkan míì náà kún ọyàn tí mò ń ẹ̀. Wọ́n lè ṣẹ̀ṣẹ̀ ìgbà yẹn ni wọ́n lè wá máa ra gbogbo àwọn, à ń ra Cerelac ni, à ń ra Bournvita ni, yóò máa fi gbá lẹ́gbẹ̀ẹ́.
Tó wọ́n fi gbá lẹ́gbẹ̀ẹ́. Torí pé ọyàn òun ó lè má fẹ́ yó mọ́.
Bẹ́ẹ̀ ni, ọyàn lè fẹ́ má fẹ́ yóò máa gbà wọn gbà wọn náà, yóò máa mú kọ́, yóò máa mú custard, yóò máa jẹ ká, yóò máa jẹ gbogbo ẹ̀. Eléyìí náà sì ní ntọ́lọ́wọ́n ọba àlékiọlá tó fi rinlẹ̀ fún wa nínú Qur'an ni. Bisimilahi rahman rahim. Ọlọ́run ní wàlúwàlídàtú yurdi'na awladahunna hawlayni kamilayni liman arada an yutimma rida'a. Ọlọ́run ní gbogbo bímọ bímọ láyé lóbìnrin táwọn Ọlọ́run ọba àlékiọlá bá bùn lọ́mọ, yóò tọ́jú ọmọ rẹ̀, yóò fún lọ́yàn fún ọdún 2 gbáko fún ẹni tó bá wù láti pé ọdún fífún ọmọ lọ́yàn. So lára tí Ọlọ́run ọba àlékiọlá tó ṣe kínni tí ó kọ kalẹ̀ fún wa lélẹ́yìí tá a sì gbọ́dọ̀ tẹ̀lé tá a bá fẹ́ jẹ́ kí àlàáfíà kó pé lára àwọn ọmọ wa, kọ́lọ́n kó má ṣàbá wa dà wọn ọmọ wa lágbà.
Ní báyìí, a máa gba àwọn tí wọ́n wà nílé láàyè láti pèsè orí ètò pẹ̀lú àwọn topics tí à ń treat lọ́wọ́ báyìí. 09072386975 òun náà ní nọ́mbà tí ẹ máa pè wá sí, ẹ̀yin tẹ́ wà nílé. A ti sọ̀rọ̀ nípa àtàbátùl, celibacy, àti bí ó ṣe tọ́ kí mùsùlùmí kó sọ pé òun ò ní fẹ́yàwó àbí òun ò ní lọ́kọ. A tún gba gbogbo àwa tí Ọlọ́run kádàrá pé ọkọ kú àbíyàwó kú ni, kò tí ì tán síbẹ̀ o. A ní bùkátà sọ́kọ, a ní bùkátà sí ìyàwó. Ẹ má jẹ́ ká wá discourage pẹ̀lú situation tí ń lọ láwùjọ wa lónìí, ká wá sọ pé àní lọ́kọ mọ́ àbí ká sọ pé àní fẹ́yàwó mọ́. So ẹ dákun, ẹ bá wa dá sí orí àwọn ọ̀rọ̀ tí à ń sọ yìí. 09072386975 òun náà ni ẹ mú bá wa fi pè sí orí ètò. A tún sọ̀rọ̀ nípa ìfọmọlọ́yàn, bó ṣe ṣe pàtàkì tó nínú ẹ̀sìn wa àti nínú ètò ìlera tíjọba gán gbé kalẹ̀. Kọ́nà ọba kún ṣàṣe ní ọ̀rọ̀ fún ẹnìkọ̀ọ̀kan wa.
So Islam wá fi lélẹ̀ fún wa wípé gbogbo ẹni tí ó bá fún ọmọ lọ́yàn lóbìnrin tó ti yé, kó fún ọmọ rẹ̀ lọ́yàn ọdún 2 gbáko.
Consecutively.
Consecutively. Ó jẹ́ pé lẹ́yìn ìgbà tó wọ́n.
Now.
Asalaamu alaykum.
Now.
Kó jọ pé lẹ́yìn ìgbà tí ọmọ bá mu ọyàn tó náà.
Ẹ sọ̀rọ̀ sókè now, ẹ máa sọ̀rọ̀ náà.
Tó jọ pé lẹ́yìn ìgbà tí ọmọ bá mu yàn fóṣù 6 tá à ń pè ní exclusive breastfeeding yẹn, tó bá continue complementary breastfeeding, tó máa jẹ àwọn oúnjẹ míì náà mọ́ra wọn, kó máa tún máa mu yàn lọ, Kó máa mú yàn lọ títí tí ó fi pé tí kó má dá dúró.
Kó má dá dúró. Torí àwọn ẹlòmíì wọ́n máa ó máa ń dàbí bí shame fẹ́lòmíì, ojú títì. Ọmọ tó ti pé ọdún kan,
tó ti ga tó báyìí, ọmọ tí ń rìn báyìí lẹ́tọ́ máa ń fún lọ́yàn tó dé.
Òun ó ṣeré lọ, yóò kàn tó wá mú yẹn sí.
So kó má dá dúró, tí o yóò continue bí ṣe ń jẹun míì, yóò máa ṣe kíni, yóò máa fi ọyàn màmá rẹ̀, yóò máa fi somi títí títí yóò fi pé ọdún 2.
090 72 38 69 75, 09072386975.
Ju ọdún 2 lọ gan láwọn cases míì. 6975.
Now, aleykum salaam wa barakatuh. Now. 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 Àgbọ̀n ẹ̀pẹ́ network yẹn ní ìpínlẹ̀ mi. Now.
So wọ́n máa ṣe eléyìí hùn láti lè pé kán fi ṣe kíni, kán fi tẹ̀lé òfin Ọlọ́run ọba àlékiọlá. Gbogbo àná la sì mọ̀ pé gbogbo tọ́lọ́run ọba àlékiọlá bá ṣe lófin, ìgbádùn ní bẹ́ẹ̀ fún wa. Àgbà ládàá pa tẹ̀lé òfin Ọlọ́run ọba ni, a tún wá rí àǹfààní tá tẹ́rù rẹ̀ ṣe òfin Ọlọ́run ọba, tún wá rí àǹfààní rẹ̀ jẹ́ láyé níbí. Ẹni tó bá fún ọmọ rẹ̀ lọ́yàn fún oṣù 6 yẹn, tó tún kọ̀tínú síwájú tó fún un lọ́dún 2, àlàáfíà òde sára ọmọ náà.
Ẹ jẹ́ ká gbà kọ́lẹ̀. Now. Wa alaikum salam wa barakatuh. Now. Now. Inshallah. Sáwọn náà ń gbọ́ prógámù báyìí. Irú ẹ̀, alhamdulillah, alhamdulillah, Ọlọ́run kò bọ́ dédé báwọn. Fẹ́ẹ́ pé gbogbo àwọn ọ̀rọ̀ tá à ń sọ yìí kì í ṣe ọ̀rọ̀ eré. Ọkọ àtìyàwó náà ń gbọ́ lọ́wọ́ báyìí. Ọlọ́run sì jẹ́ kí wọ́n lè tẹ̀lé bẹ́ẹ̀.
Ọlọ́run bá wa dà wọn lágbà, yóò ṣe wọn lọ́mọ alábàárẹ́kà fún wa àti fún gbogbo Ìsìláàmù náà lápapọ̀. So bí Ọlọ́run bá àlekè ọlá bó ṣe gbé kalẹ̀ nù ni, bánabi sallallahu alaihi wasallam bó ṣe fi òǹtẹ̀ jẹun fún wa nù ni, mímọ wá ṣe ń tọ́lọ́run bá àlekè ọlá fẹ́hùn.
Naam. Wa alaikum salaam wa barakatuh. Ẹ ṣeun. À ń gbọ́ yín. Wa alaikum salaam, ẹ máa sọ̀rọ̀ lọ, à ń gbọ́ yín dáadáa. Ẹ ṣeun mà.
Ẹ ṣe nǹkan pẹ̀lú àfọmọlọ́yàn ọdún 2 tẹ wí yẹn.
Naam.
Nǹkan tó dáa ni, èmi náà tẹ́sì ẹ̀wò, mo sì rí i pé bẹ́ẹ̀ ni. Kọ́lá nǹkan náà, àwọn ọmọ mi méjì tí mo tẹ́sì ẹ̀wò fún. Ọ̀rọ̀ òdodo ọ̀rọ̀ ń bẹ nù. Ó ní ìwé òfin tá a gbé dání títí àlùkùrán.
Alhamdulillah. Alhamdulillah.
Àwọn obìnrin tó bá ń gbọ́ lálẹ́ yìí kan rọ́jú fọ́mọ lọ́yàn ọdún 2, oore tó pọ̀ wà ń bẹ.
Alhamdulillah. Alhamdulillah. Jazakumullahu khairan.
Jazakumullahu khairan.
So yóò tún jẹ́ kọ́mọ yẹn kó ṣáàpù dáadáa.
Kó ṣáàpù dáadáa, bẹ́ẹ̀ ni.
Yóò dára hàn.
Yóò dá láhán, yóò mọ Kùránì, yóò mọ kéwú, yóò mọ gbogbo àwọn nǹkan tó yẹ kó mọ̀ nínú ẹ̀sìn. Alhamdulillah.
So kọ́lọ̀ kó bá ṣe àlékún dáadáa fún gbogbo àwọn màmá wa yìí. Kò sí tọ́lọ́run bá àlékún ọlá ń fẹ́ fún wa tó ju ìrọ̀rùn àti dáadáa náà lọ níbi gbogbo àlámọ̀rí wa.
Naam. Naam. Wa alaikum salaam. Àwọn obìnrin náà ń pè lálẹ́. À ń gbọ́ yín, à ń gbọ́ yín. Ẹ ṣeun mà. Àmín. Alhamdulillah. Ẹ ṣeun, jazakumullahu khairan. Ẹ ṣeun, ẹ ṣeun gẹ̀wọ̀n.
Kọ́lọ̀ kó bá ṣàlékún Káwa ìyàwó
Ṣé ẹ gbọ́ nǹkan tó ń sọ yìí? Ìyàtọ̀ tí ń bẹ láàrin àwọn tó bí àwa yìí, àwọn ìyá wa àtàwọn Gen Z mothers.
Tọ̀, kọ́lọ̀ kó ṣe àmì. So káwa ìyàwó ní ká wí fún wọn náà kí wọ́n mọ̀ rò bí wípé bóyá wàhálà àwọn ìyá ọkọ àwọn pọ̀. Tí ọkọ bá sọ pé "Ah, ọmọ oṣù mélòó náà ni tó ti sáré sọ́lẹ̀ tó gbọmú lẹ́nu rẹ̀," ẹ jẹ́ ká gbọ́ ohun tí wọ́n ń sọ o. Ká gbìyànjú ká fún àwọn ọmọ wa Lọ́yàn fún odidi ọdún 2 gbáko, ká fún wọn lọ́yàn dáadáa. Kò fífún ọmọ lọ́yàn kò mìíràn pé kí èèyàn má ṣe sisi fún ọkọ èèyàn mọ́. Ó bá fún ọmọ rẹ lọ́yàn tán, ó tún tún ara rẹ ṣe dáadáa, ó tún ṣe gbogbo ẹ̀. Ẹ̀hẹ́n, kọ́lọ́mọ bá lè
Àwọn ọkọ náà ká sì máa ń neglect ọyàn ọkọ wọn nítorí pọ́ máa ń mu ọyàn lọ́wọ́, kò sí wàhálà ń bẹ tó ti rí báyìí. Kọ́lọ́n kó ṣàánú wa. Bí iná ládùn sí lónìí. Subhanakallahumma hamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.
Ojoojúmọ́ làwọn ìṣẹ̀lẹ̀.